Aláròye máa wí o.
Ẹgbẹ́ ADC ní kí n wàá darapọ̀ mọ́ àwọn, Túnde Bákàrẹ̀. Olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì Citadel Global Community Church, Dókítà Túnde Bákàrẹ̀ ti sójú abẹ níkòó pé ṣe làwọn olóyè ẹgbẹ́ òṣèlú ADC ń pe òun lọ́tùn-ún lósì láti wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà nítorí tí wọ́n mọ̀ pé olóṣèlú pàtàkì lòún jẹ́ láàrin ìlú. Àmọ́ ṣá o, ó ní kò dájú wípé òun máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan lásìkò yìí. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún yìí ní Dókítà Túnde Bákàrẹ̀ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò pàtàkì kan tí wọ́n fìwé pè é sí nípìnlẹ̀ Èkó. Bákàrẹ̀ ní àìmọye àwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ń ṣẹ́wọ́ sí òun, tí wọ́n sì ń pe òun pé kí òun wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà, ṣùgbọ́n tóun kò ní í lọ́kàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC rárá. Àìmọye àwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti wáá bẹ̀ mí nílé pé kí n wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú àwọn. Kódà àwọn olóyè ẹgbẹ́ òṣèlú náà tiẹ̀ ń pè mí lórí fóònù lásìkò tí mo wà lókè òkun pé àwọn fẹ́ kí n wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú àwọn. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú náà nílò mi gidi káwọn aráàlú bá lè tẹ́wọ́ gba àwọn láàrin ìlú. Kódà ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú orílẹ̀‐èdè yìí tó jẹ́ ọmọlẹ́yìn mi tilẹ̀ ń bẹ̀ mí pé kí n wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà ni. Wọ́n ní bí mo bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà, á mú ìlọsíwájú gidi bá ẹgbẹ́ àwọn. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mò ń sọ fún wọn ni wípé mi ò ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Ọkàn mi kò rọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni mi ò ṣe fẹ́ darapọ̀ mọ́ wọn. Mo wà lára àwọn olóṣèlú tó dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Mi ò lè wá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó máa tún ṣokùnfà ìṣubú rẹ̀. Kódà Ọlọ́run pàápàá kò nífẹ̀ẹ́ sí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Mi ò ní torí pé orílẹ̀-èdè Nàìjíríà nílò ẹgbẹ́ òṣèlú mìíràn kí n wá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC tó máa jẹ́ alátakò sí ẹgbẹ́ APC. Dókítà Túnde Bákàrẹ̀ ní Olúwa ló fi ìjọba tó wà níbẹ̀ báyìí jẹ, bó bá sì máa gba ìjọba náà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ló mọ ọ̀nà tó máa gbé e gbà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.